الحمد لله من فضله على المؤمنين أن رتب على أقوال وأفعال أجورا عظيمة. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله وصفيه من خلقه، صلى الله عليه وعلى آله وأصحابه ومن تبع هداه إلى يوم الدين. أما بعد، فيا عباد الله، اتقوا الله تبارك وتعالى. يقول الله سبحانه: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. يا عباد الله، من أقوال وأفعال وردت فيها أجور عظيمة. Asọ̀pẹ́ fún Ọlọ́run ọba nínú ọlá rẹ̀ àti ìdẹ̀ra rẹ̀ tó ṣe fún àwọn onígbàgbọ́ òdodo. Òun ní wípé ó gbé ẹ̀san tó tóbi lórí àwọn ọ̀rọ̀ kan àti ìṣe kan. Mo ń jẹ́rìí pé kò sẹ́ńtọ́ lẹ́tọ̀ọ́ síjọ́ tó lọ́dọ̀ àyàfi Ọlọ́run. Ọ̀kẹ́ tó ní Ọlọ́run ọba yìí kò sí orogún fún un. Mo sì jẹ́rìí pé àlẹ́ Muhammad ẹrú sí Ọlọ́run ọba lè ṣe òjíṣẹ́ rẹ̀ ni. Òun sì ní ẹni ẹ̀sà nínú gbogbo ẹ̀dá Ọlọ́run. Ìkẹ́ Ọlọ́run, ọlọ́ Ọlọ́run, ọba bá tẹ̀lé Ọlọ́run, ọba bá wọn aráàlú rẹ̀ àti àwọn sàhábà rẹ̀ àti gbàgbé tó wọ́n tẹ̀lé ìlànà rẹ̀ àtàwọn tó sì tún máa wà lórí ìlànà yìí títí di ọjọ́ ọ̀gbìn al-qiyamah. Lẹ́yìn ìgbà yẹn yẹn ń sin Ọlọ́run ọba, ẹ̀bẹ̀rù Ọlọ́run ọba subhanahu wa ta'ala ní kọ̀rọ̀ yìí àti ní gbangba yìí nínú àwọn ọ̀rọ̀ àti ìṣe èyí tó fi kí ẹ̀ka tó tóbi ọwá lórí ẹ̀, òun náà ní kéèyàn máa gbà àwẹ̀ mẹ́ta nínú gbogbo oṣù. Ànábì sallallahu alaihi wa sallam kò jẹ́ ayé tó bá ń ṣe báyìí, wọ́n dàbí kí gbogbo ọjọ́ ayé ló fi gbà rẹ̀. Bákan náà nínú ẹ̀ náà ní máa gbà rẹ̀ níjọ́ Àrọ́fà. Wọ́n ti ẹ̀bí Ànábì léèrè sallallahu alaihi wa sallam nípa àwẹ̀ Àrọ́fà yìí. Ìjọ Ọlọ́run níbẹ̀. Àwẹ̀ tí yẹn bá gbà níjọ́ Àrọ́fà, Ọlọ́run máa fi pa ẹ̀ṣẹ̀ tí yẹn ti ṣẹ̀ tẹ́lẹ̀, wọ́n máa fi pa rẹ̀ ni. Bákan náà wọ́n tún bí léèrè nípa ìmọ̀ àgbàrẹ̀ níjọ́ Àṣúrà, ó ní yẹn náà ẹ̀ṣẹ̀ tí yẹn ti ṣáájú Ọlọ́run máa fi pa rẹ̀ ni. Ti Àrọ́fà, ẹ̀ṣẹ̀ tí yẹn ṣẹ̀ ṣáájú lọ́dún tó ti lọ àtọ́dún míì tí yẹn wà. Nínú àwọn ọ̀rọ̀ àti ìṣe èyí tí ládàá tó tóbi tó wà lórí ẹ̀, òun náà ní ìgbà mẹ́fà lẹ́yìn Ramadan nínú oṣù Shawwal dáwà yìí. Ànábì sallallahu alaihi wa sallam ó ní ẹni yóò tó mẹ́ta Ramadan ọwọ́ àfi mẹ́fà tẹ̀lé nínú oṣù Shawwal yìí, wọ́n dàbí ẹni tí gbogbo ọjọ́ ayé ló fi gbà rẹ̀. Bákan náà nínú rẹ̀ àwọn èyí tá a ti fi kọjá, òun náà ní tarawih. Nínú rẹ̀ àwọn èyí tó ti kọjá, òun náà ní Umrah nínú Ramadan. Àti Ọlọ́run bá subhanahu wa ta'ala àwọn tó ti ṣe Ọlọ́run fún balẹ̀ sí fún ọ. Àwọn àti tó ń wù ọlọ́dà kò pèsè fún wa àti àlàáfíà dábì ṣe. Nínú rẹ̀ náà ní ìkórè Ọlọ́run ọba lẹ́ẹ̀méje. Ìyẹn tọ́wá ló fi jáde kí ọ̀pọ̀lọpọ̀ àwọn olùmọ̀ wọ́n sábà máa ń sọ àsọ́ọ́lẹ̀ fún àwọn ẹni tí wọ́n bá wá sí Mẹ́kà wípé ìjọsìn èyí tó lọ́lá jùlọ nígbà tó wà ní Mẹ́kà àwọn ẹni tọ́wá, torí pé ìwé rẹ̀ kọ̀ ọ̀gá lẹ́ẹ̀mejì lè ṣàròkì Mẹ́kà, torí wọ́n bá ti kó láàyè yẹn, èèyàn lè sọ fún wọn yìí ká mọ́sálásí ọ̀dọ̀ owó tí wọ́n bá dé àdúgbò nǹkan bá tóbi jù bẹ́ẹ̀ lọ kó sì rẹwà jù bẹ́ẹ̀ lọ. Èèyàn gbọ́dọ̀ sọ fún wọn kórì rẹ̀ bó sọ wọn bá ṣe bẹ́ẹ̀ wọ́n sọ fún irúfẹ́ ẹni bẹ́ẹ̀ tó ṣe bídíà. Ẹ̀rí Ànábì sallallahu alaihi wa sallam ó ní ẹni yóò sọ bá kórì lọ ọlọ́wọ́ bá lẹ́ẹ̀mejì tó sì kírun rákà méjì, ìyẹn rákà tàtọ́wà, ó ń tọ́ ń dàbí ẹni kọ́ sẹ́rú dọ́mọ́ ni. Nínú àwọn tí olórin tí ládàpọ̀ lórí ẹ̀, òun náà ní kéèyàn lọ bẹ̀rẹ̀ ọlọ́wọ́ ọba òkú jọ̀sìn, òun náà ní sẹ́ Hajj. Ẹnì kan máa ń sọ lọ́pọ̀lọpọ̀ gbà á ti wá ní oṣù Hajj náà báyìí o.
Àìníyẹ tó ti ní owó tó ìwé lè máa lọ lọ́dọọdún lọ́ba fẹ́ lọ lọ́kọ̀ lọ. Mo ti máa ń wà lẹ́bi rẹ̀ gbogbo tó tí ọba ṣe tí ọba ti rí rí èrè ayé yìí kẹ́ dáàbò kí lèrè tó wọ́n rí bẹ́ẹ̀ tó bá kó mílíọ̀nù jáde àbójú mílíọ̀nù lọ. Kí lèrè tó wọ́n rí bẹ́ẹ̀ torí nǹkan tó rí láyé yìí lásẹ̀ òun ló pàtàkì lọ́dọ̀ tiẹ̀. Dáadáa tó tẹ̀sí wà lórí kí ẹ lọ bẹ̀lẹ́ ọlọ́wọ́ ọba òfújọ́sì òkèrè. Ànábì sallallahu alaihi wa sallam ó ní ẹni yóò tó bá lọ sí Hajj kò sì bàjẹ́ kọjáde kó tó tẹ láti ọlọ́wọ́ ọba tó ń tọ́ wọn bá padà wálé yọ padà gẹ́gẹ́ bí ọmọ tuntun bí yàrá rẹ̀ fẹ́ bí ni. Ànábì sallallahu alaihi wasallam ó ní sẹ́rí Hajj bí ẹ bá ṣe dáadáa bí irú eléyìí kò sẹ́sẹ̀ kan tí ó wà lórí ẹ̀jà lùjọ́ lọ. Ẹ̀rí nínú àwọn tí olórí èyí tó ti fi ládàpọ̀ lórí ẹ̀ òun náà ní àwọn iṣẹ́ dáadáa èyí tí ẹ bá ṣe láti gbà ní Zul Hijja tó bá ti di alákọ̀ọ́kọ́ títí ó fi fi tẹ̀. Ànábì sallallahu alaihi wasallam wọ́n ní kò sí àwọn ọjọ́ ayé kan. Ṣé kékeré ẹ̀ ti ṣe olóore níbẹ̀ Ọlọ́run ti fẹ́ sí jùlọ fún àwọn ọjọ́ 10 láti wọ́n Zul Hijja dé 10 wọ́n nílò òjijì Ọlọ́run. Bí ẹ bá wá jagun sójú ọ̀nà Ọlọ́run ọba ń kọ́ òjijì Ọlọ́run ní àdínkù bá bí ẹ bá jagun sójú ọ̀nà Ọlọ́run. Àyàfi ẹni tó bá jáde ọgbẹ́ díẹ̀ jáde lọ́jà nípa mẹ́sì ṣe máa gbòòrò àti dúkìá ẹ̀. Ọ̀wá kọ́ tẹ̀mítẹ̀mí ọ̀bọ̀ tí dúkìá ti dúkìá ọ̀pá rẹ̀ sọ̀rọ̀. Nígbà yẹn ló tó rí dáadáa tó ṣe déédéé dáadáa bí ẹ bá ti lo ìjọ 10 Dhul Hijjah sí. Ẹ̀rí bákan náà àwọn dáadáa yìí èyí tó ṣe pé dáadáa ní ṣùgbọ́n àwọn ládàá tó wà lórí ẹ̀dẹ̀ sì tóbi òun náà ní ìfẹ́rẹ́ léyà. Ẹlòmíì ò tún máa fi ra rẹ̀ sí ẹ̀yẹ ẹnìkan àti múra rẹ̀ díẹ̀ díẹ̀ báyìí àti palẹ̀mọ́ rẹ̀ wẹ́rẹ́ báyìí gbogbo tí ó kù fẹ́ lè má tó sùn méjì mọ́ báyìí. Ẹlòmíì ò wá tẹ̀lé ẹ̀jẹ̀ alóhùn tí wọlé yà. Tọ́tẹ̀ já sí pé gbogbo nǹkan tó wà tó ẹ̀sìn yẹn bí yẹn bá ti bàlágà tí bá ti ń lálàá ó kàn ó ti tó ṣe ọdún 10 sókè ni. Àbí ó ti ní àwọn àmì dáàbò yìí kó kàn ó ti bàlágà ó ti tó ṣe nìyẹn. Nínú àwọn tí olórin ètò ìpínlẹ̀ adápọ̀ lórí ẹ̀ òun ni kéèyàn kí olùmọ̀ kéèyàn lọ kọ́ ìmọ̀ ọ̀lọ́wọ́ náà bó ni ó ti dàáfà tí ó fi di olùmọ̀ ládàá ńlá lọ́wọ́ lórí ẹ̀. Ànábì sallallahu alaihi wasallam wọ́n ti tẹ̀lé ọlá bẹ fún olùmọ̀ lórí ẹ̀ tó fi fóun kẹ́ ń ṣèjọsìn kò ní mọ̀ sí ẹ̀. Àwọn sọ̀sálà ní gẹ́gẹ́ bí ọlá mi mọ́lẹ̀ mi Ànábì ṣe rí lórí ẹni tó kéré jù nù yìí. Ẹ̀rí wọ́n ti sọ Ọlọ́run wá sọ ní wípé adájú Ọlọ́run àtàwọn màláíkà rẹ̀ àtàwọn tó wà ní sẹ́mẹ̀ àti ilẹ̀ kódà ètòrí kòkòrò àwúrèbe tí ń bẹ nínú ihò rẹ̀ ètòrí ẹja ní lárìbìtì gbogbo wọn pátá wọ́n máa sọ̀rọ̀ ìkẹ́ àánú ala mu'allimi an-nasil khayr gbogbo ẹni tí bá ń káwọn èèyàn ní rere. Àwọn tí bá fún ẹ fẹ́ o ẹni tí ń kó àwọn èèyàn ní rere. Bákan náà nínú àwọn kẹta wọn máa wò pé mélòó wá nílé mílíọ̀nù rẹ̀ ti tóbi. Òní kéèyàn máa béèrè ìjẹ́rìí kó mo fẹ́ kúkú ìjẹ́rìí kọfẹ́ ní òdodo béèrè. Ẹ̀rí Ànábì sallallahu alaihi wasallam Ọlọ́run tó bá ṣe bẹ́ẹ̀ Ọlọ́run tẹ̀sí máa mú dé fún àwọn ẹni tí wọ́n kúkú ìjẹ́rìí kódà kó kú sórí ibùsùn rẹ̀. Nínú àwọn kẹta wọn òpin mélòó wá lélẹ̀ òun náà ní kéèyàn máa sunkún, kéèyàn máa sunkún nípa ìpayà Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Ẹ má jẹ́ àgbàgbé o wípé nínú àwọn ẹni méje tí ó wà nínú bòjì Ọlọ́run ọba subhanahu wa ta'ala lọ́jọ́ tí ò ní sí bòjì kan àyàfi bòjì Ọlọ́run ọba àlèkè ọlá. Òun náà lẹ́nìkan tó ti fọ́nrẹ́ tí Ọlọ́run ọba lóhùn nìkan ọwọ́ abẹ́rẹ́ fi ní dàmí lójú. Ẹ̀rí Ànábì sallallahu alaihi wasallam ó ní ojú méjì kan bẹ̀ nílẹ̀ òní jò. Ojú tó sunkún nípa ìpayà Ọlọ́run kì í ṣe ti sí àrími ó sunkún nípa ìbẹ̀rù Ọlọ́run. Ojú kejì òun lójú tó ṣe pé ń sọ àwọn èèyàn lójú ọ̀nà Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Ẹ̀rí nínú àwọn iṣẹ́ èyí tó ṣe bá ọba òpé àtẹ́lẹ̀ ilẹ̀ wa ní ìgbára Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Iṣẹ́ olóore ìyẹn lè wà lùjẹ́ ọ̀fẹ́ tí yóò ní jìyà. Bákan náà kí ọgbẹ́ mú yẹ kí yẹn má tara máa fi mẹ́jọ. Ẹ̀rí bákan náà kí yẹn máa fi sùúrù fún kíá. Ọba tó kéèké òní fi dẹ́ta ìdí ọyẹ wa ṣe rúkìá fún mi. Eléyìí náà lè fa Ẹ̀ṣẹ̀ tó tóbi gbá títí wíwà lùjẹ́sẹ̀ láì ní níyà lọ́rùn. Ẹ̀rí Ànábì sallallahu alaihi wasallam ó ní wọ́n máa tẹ́rí agbógbó ìjọ sí mi lójú oorun, wọ́n fi wọ́n hẹ̀ mí. Ó ní wọ́n wá rí ìjọ ìrìn Ànábì sallallahu alaihi wasallam, òun rí bí àwọn 70,000 gẹ́gẹ́ sí wa. Àwọn 70,000 yìí wọ́n wọ àlùjànnà láì ní sèṣirò sẹ́ wọn, bẹ́ẹ̀ dẹ̀ sì ni wọ́n ní jìyà. Wọ́n làwọn ènìyàn àwọn sọ̀sọ́lá wa ṣàlàyé ẹ̀ wípé àwọn ẹ̀sùn ti fi wọn a máa ní farada. Èyí ti fi tọ́gbẹ́ bá ti mú wọn, wọ́n á sáré máa fi náà jò. Ẹ̀rí fáwọn làwọn bá kẹ́ sọ wípé àákìrò tàwa àlìkáì, oògùn tó kẹ́yìn òun náà ní fi iná jó ọgbẹ́. Àwọn ẹni yẹn sára pàpà tètè máa fi iná jọgbẹ́. Bákan náà ẹ̀wọ̀n yẹn tètè bẹ̀rẹ̀ gbọgbẹ́ yẹn wá ṣe rúkìá fún ni. Bákan náà àwọn ẹni ìwé bá kù mọ́ kọ́ máa sọ pé ah ọ̀ máa gbọ́dọ̀ jẹ pákó lálẹ́, wọ́n máa jẹ pákó lálẹ́ ìyá rẹ̀ ọba kù májòkó di àrò. Àwọn ẹni yẹn ṣe bẹ́ẹ̀ àti kí ẹlẹ́dàá wọn ni wọ́n máa ń gbára lé. Ẹ̀rí nínú àwọn kẹta wọn máa wọ pé mùsíbà ni ládàá sì wà lórí ẹ̀, ṣùgbọ́n kì í sì yẹn nìyẹn máa sàdọ́fà rẹ̀ tọ́lọ́ ń bá bó wà ní ládàá tó tóbi wà lórí ẹ̀. Òun lọ́rọ̀ táwọn sọ̀sọ́ la sọ yìí pé kò sí mùsùlùmí kan tọmọ mẹ́ta máa kú, kì í sì wọ́n lọ máa pa wọ́n. Àwọn mẹ́ta tá a wá wí wọn ò tiẹ̀ ní bàlágà rárá. Pẹ̀lú sábà bí àwọn ọmọ tó kú fún yẹn, ọlọ́wọ́ bá ti máa mú ẹni yẹn wọ àlùjánnà nípasẹ̀ àánú rẹ̀ tó ṣe fún tó ṣe lórí wọn. Ẹ̀rí àwọn olódò àdínì kan wọ́n ò bá wọn bá wọn sì wá kọ̀ láti jẹ́ táwọn ti gbé wọn, wọn ò sì kú. Wọ́n bá kó wọn lọ dúgbò, wọ́n bá ń fi pa wọn. Olódò àdínì làwọn eléyìí o. Kò rí bẹ́ẹ̀ o. Ọmọ tó ti kọ́ lọ́wọ́ bá sùpánà kálá lọ pa. Kìí dẹ̀ ṣe bá máa wò ó ní rẹ̀. Kódà ká ti rójú ìjà ńlá sábà yìí. Ìyẹn tó ń bẹ láwùjọ àìláàánú nìyẹn o. Wọ́n kó àwọn ẹni 10 lẹ̀ báyìí. Wọ́n dẹ̀ ṣe iṣẹ́ abẹ fún àwọn ẹni mẹ́sàn-án. Gbogbo àwọn ẹni mẹ́sàn-án sì ti kú. Àwọn akó òun náà wọ́n ní iṣẹ́ abẹ ẹsẹ̀ yìí náà abẹ ẹ̀ àwọn ẹni mẹ́sàn-án ló ti kú yìí. Eléyìí ní ọ̀run lẹ̀ rọ tiẹ̀ náà òun náà lọ ni. Á lọ sí o. Á sí o. Ìlànà lójú nìyẹn. A gbọ́dọ̀ gbìyànjú báyìí tí ó fi lójú kú. Gbogbo àwọn àtà lọ́mọ lọ́dọ̀ àmọ́ náà ni wọ́n jẹ́ lọ́dọ̀ wa. Ẹ má jẹ́ àlọ́ pé bí wọ́n bá kú ẹjọ́ kú jẹ́jẹ́ kó kú wọ́rọ́. Ẹ dákun ẹ fi lẹ́gẹ̀rẹ́. Ẹ̀rí Ànábì sallallahu alaihi wasallam ó ní kò sí mùsùlùmí kan tọmọ mẹ́ta máa kú fún àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn dẹ̀sí níyì wọn ò ní bàlágà àti kí Ọlọ́run fi sábà bí àwọn ọmọ yẹn mú wà lójọ́nà pẹ̀lú ọlá mọ́sẹ̀sì kẹwọ́ ẹ̀rí. Bákan náà nínú àwọn mùsíbà èyí tó bá ṣẹlẹ̀ ládàá sí wà lórí ẹ̀. Ẹ̀rí Ànábì sallallahu alaihi wasallam ó ní Ọlọ́run ọba àdìgẹ́lá sọ yìí pé tí mo bá tẹ́ ẹrú mi wò pẹ̀lú pé mo gba ojú rẹ̀ méjèèjì, wọ́n dẹ̀ ti sùúrù. Ìyẹn ni pé kò rí ìnáwó kó tó wá ṣe sùúrù. Ọlọ́run ní máa tètè rọ́pò rẹ̀ fún àlùjánnà. Ẹ̀rí bákan náà kéèyàn pàǹkẹ́sì nítorí Ọlọ́run ọba subhanahu wa ta'ala àti ládàá wà lórí ẹ̀. Ẹ̀rí làwọn olùmọ̀ tó máa ń sọ pé méjì lọ̀rọ̀. Ẹnìkan bá ní yìí ìsìnlẹ̀ òun lè fi ẹ̀wù ṣe rárá àtẹni tó ní opportunity tí ọ̀wá ṣe tàbí ọ̀gá ládàá ẹ̀tọ́ opportunity ni. Ànábì sallallahu alaihi wasallam ó ní àdéṣe ó ní pa kẹ́kẹ́ láti máa fi bẹ̀rù Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Àyàfi kọ́lọ́wọ́ ọba àlejò ọlá fún ọ ní ohun tó lóore jù yẹn lọ. Ẹnìkan sọ pé ọba ní ara mùsùlùmí ọ̀jẹ̀ ń gbò lálẹ́ odò dé wallahi alálẹ́ òde. Láti máa bẹ lọ́wọ́ ọba subhanahu wa ta'ala wípé allahumma kfini bi halalika an haramik. Yọ yẹ kẹ́ni kọ̀ọ̀kẹ́ máa bẹ lọ́wọ́ bẹ́ẹ̀ pé wọ́n lọ́wọ́ bá máa fi ẹ̀tọ́ rẹ tóbi kó o ní mi ìwọ rẹ. Ẹ̀rí nínú àwọn ṣe olórí àwa lè ó lè má di tù wọ́n lọ́dọ̀ wa ládàá tóbi lórí ẹ̀. Òun ni kéèyàn sẹ́nu ẹ̀, kéèyàn sọ ohun tí ó jáde lẹ́nu ẹ̀ kó sì sábẹ́ àti yẹn lè rí àlùjẹ́sẹ̀ látara rẹ̀. Ànábì sallallahu alaihi wa sallam wọ́n ti ta lẹ́ni náà tó fi pé yóò fún mi ní àgbọ̀kẹ̀lé pé wọ́n sẹ́nu òun tí ọba jáde lẹ́nu yìí bí àzíkiri ni ẹ̀ máa wo ìyá kan ni àwọn ọmọ rẹ̀ kúrò yẹn wa. Wọ́n ní láì ní iye ọdún ní ìsìn kan sọ̀rọ̀ tí wọ́n lè béèrè lọ́wọ́ ẹ̀ báyìí Kùránì náà ni wọ́n máa fi dáwọ́. Wọ́n ní kí ló dé? Ọba sọnù ẹnìkan wá gbé délé, ẹnìkan wá ti bọ́ bá ti béèrè kan báyìí ayé àkùrá jọ ká. Bọ́ bá sọ pé kí ló dé ayé àkùrá ẹnì yóò sá ti gbọ́ ìsára tó fi wá padà gbé délé. Ìgbà tó wá gbé délé àwọn àmútó dá ọmọ wa rí wọn ní Ìmọ̀ wa lọ̀rọ̀ ya yíyẹ o. Mo fẹ́ sí ohun táwọn sọ fúnra náà ní wọ́n ní bẹ́ẹ̀ ni iye ọdún báyìí ló ti ti ń ṣe bẹ́ẹ̀. Wọ́n lọ ní kí wọ́n ní bẹ́ẹ̀ ni. Òun wò pé gbogbo ọ̀rọ̀ tí wọ́n bá jáde lánàá àfẹ̀sì kó ń bá sọ̀rọ̀ ẹ̀sẹ̀ jáde òun fẹ́ Kùránì kò sẹ́sẹ̀ fẹ́. Ẹni yóò tó bá lè sọ àwọn ẹ̀ tó ìgbé tó bá máa jáde láwọ̀ ẹ̀ rere ló máa jẹ́. Ẹni yóò tó bá lè sọ abẹ́ tó ṣe pé ohun tí ó fi abẹ́ rẹ̀ sí ẹ̀tọ́ ní ọ̀jẹ̀. Àgùntàn ní mo dẹ̀ fi ẹni yẹn lọ́kàn balẹ̀ pé yọ wà lùjọ́ ní ọlọ́. Ẹ̀rí bákan náà nínú kẹta wọn ní lákàtí pẹ̀lú ẹ̀ kí ládàá tẹ̀ tóbi lórí ẹ̀. Òun náà ní kí a fẹ́ wọlé kádà kọ́ lọ́wọ́, a fẹ́ jẹun kádà kọ́ lọ́wọ́. Ẹ̀rí Ànábì sallallahu alaihi wasallam wọ́n ní bí yẹn bá fẹ́ wọlé rẹ̀ tọ́wọ́ arẹ́ tí Ọlọ́run tó wí gbólóhùn nígbà fẹ́ wọlé yẹn, ó wí gbólóhùn bisimilahi walijna wa bisimilahi kharajna wa ala Allahi rabbina tawakkalna. Àdó àyọ̀ jù wọ́n yẹn náà lọ. Ẹlòmíì họ́ fọ́ ọ wọn àbí àfa ẹ̀dá kò kí ni Yorùbá rẹ̀ Yorùbá kí ló fẹ́ bí Yorùbá ni bọ́ọ̀ bá lọ rí Yorùbá ìtumọ̀ nílé má kú lọ́dọ̀ ẹ̀. Ẹlòmíì há ọkọ̀ bí odidi ìwé ní lábàkù tí wọ́n fi gbàjọ lẹ́lòmíì há lọ ọkọ̀. Tó wọn abá ti á di pé wọ́n ti kàdó àgbà àfa ẹ̀dá kò sí ẹ̀ lè sọ Yorùbá rẹ̀ fún yẹn kéèyàn máa ka Yorùbá rẹ̀. Ẹ̀rí Ànábì sallallahu alaihi wasallam wọ́n ní bẹ́ẹ̀ ní kankan yín tó bá fẹ́ wọlé ẹ̀ tó bá ṣàdúrà yẹn tó bá fẹ́ jẹun tó sọ pé bísímìláì kì í ti wá kò sí wàhálà baraka sí láàyè fẹ́ o. Ọwọ́ bísímìlá wọ́n ní àṣetánì ọkọ̀ báyìí pé kò síbi tẹ́sí sùn lẹ́nu, ọ̀dà síbi tẹ́sí jẹun alẹ́ lónìí. Ẹ̀rí tó bá wọlé bí ọ̀dà kan Ọlọ́run nígbà tó fẹ́ wọlé, wọ́n ní ọ̀dà àṣetánì ọmọ àṣọ náà ní pé a ẹ̀yà àṣetánì ẹ̀tí rí ibi tẹ́sùn lónìí. Ẹ̀rí bákan náà tó bá tó wá fẹ́ wọlé àti tó bá fẹ́ jẹun tí ọ̀dà kan Ọlọ́run ní ọ̀dà àṣetánì ọ̀tún máa sọ fáwọn yòókù rẹ̀ ní pé alẹ́ tí rí ibi tẹ́sùn ẹ̀sì tí rí ibi tẹ́ jẹun. Ẹ̀rí nínú àwọn kẹta wòye káàdì òun náà ní pé àníbí yẹn bá tún jẹun tẹ́tọ́ bá tún lè bẹ lọ́hùn lórí ẹ̀ àti ládàá rẹ̀ tó tóbi. Ànábì sallallahu alaihi wasallam òní ẹni yóò tó bá jẹun tọ́wọ́ sọ pé AlhamduliLlahi alladhi at'amani hadha wa razaqanihi min ghayri hawlin minni wala quwwa. Ẹ̀rí ó wí gbólóhùn yẹn. Àwọn sọ̀rọ̀ sọ́lá sọ yìí pé wọ́n á sì forí gbogbo ẹ̀ṣẹ̀ tó ti tẹ́lẹ̀, wọ́n á forí ẹ̀ ọjẹ́ wọn dúpẹ́ fọlọ́run nìyẹn, wọ́n tẹ̀ tó wá forí jẹ́ Ọlọ́run. Ẹ̀rí kódà bí yẹn bá wọ́n sọ aṣọ tuntun tó wá lè fẹ́ lọ ẹni bí wọ́n sọ àwọn afẹ́ kejì ẹ̀ wípé ọyá máa gbé fóònù yá sọ́rẹ́ wa Jésù kẹfì láyé sẹ́gbẹ́ kejì tọ́da báyìí àbí ọ̀dà tó sì bára mú ní káyà fọ́tò irú ẹni yìí ń bà dálà ní ìmọ̀ ọlọ́wọ́ ọba tí kò fà ìdẹ̀ra tọ́lọ́wọ́ ọba àlejò láti òun ní yí padà sí àìnígbàgbọ́ àìmọ́rin yẹn. Ànábì sallallahu alaihi wasallam oníbẹ̀yẹ bá wọ sọ tuntun sọ́kà pé AlhamduliLlahi alladhi kasani hada wa razaqanihi min ghayri hawli minni wala quwwa. Tọ́ba lè wí gbólóhùn yẹn, Ọlọ́run tẹ̀sí máa forí ẹ̀ṣẹ̀ tó ṣe ṣáájú, Ọlọ́run máa forí ẹ̀ṣẹ̀. Ẹ̀rí ẹni tó bá fẹ́ kí sí òun fúyẹ́, ẹni tó bá fẹ́ kí sí òun fúyẹ́, àwọn ọ̀sẹ̀ tó le ó sì fẹ́ rọrùn kí sẹ́yìn ọ̀rọ̀ lọ́rùn fún kẹ́sì sì máa rí sí bí irú sẹ́ẹ̀lì ọkọ. Wọ́n ní Fátímà radiyallahu ta'ala anha ọlọ́ọ̀bì bàbá rẹ̀ léèrè yẹn Ànábì sallallahu alaihi wasallam pé ẹ bá wọ́ ọmọ ọ̀dọ̀ tí ọmọ rẹ̀ mi lọ́wọ́ lé ọkọ. Ẹ̀rí wọ́n lè sọ Ọlọ́run wá fún Fátímà àtọkọ rẹ̀ yìí pé ẹjẹ́ ń tọ́ka yìí méjèèjì tí wọ́n tó lóore ju tẹ́ béèrè lọ. Sẹ́ni kọ̀ọ̀kan yìí bá ti débi tí ó sún, ẹ máa ti Allahu akbar, ẹ máa wí 34, ẹ ti subhanallah 33, Alhamdulillah 33. Ẹ̀rí ìyẹn lóore fún yín jọmọ ọ̀dọ́ tẹ́ ń béèrè lọ, ẹ sì máa lágbára àti ṣiṣẹ́ yẹn kò sì ní rẹ̀ ẹ̀rí. Bákan náà lùkẹ́ táwọn yìí kà sí tó ṣe kó orí tọ́lẹ̀ tí wàá bí òkèèrè torí àdánwò láéláé ní padà máa ń kẹ́lòmíì sí tí ọba ṣàkíyèsí ohun tá à ń sọ yìí. Òun náà ní kéèyàn fẹ́ dọ́dọ̀ ara lé, kéèyàn bẹ́ lọ́wọ́, kéèyàn ṣàdúrà nígbà tí yẹn bá fẹ́ dọ́dọ̀ ẹlẹ́tọ́ rẹ̀. Àyè bẹ́ lọ́wọ́ yẹn ó lè di fitinẹ ọjọ́ ayérayé tí yẹn máa yẹjú. Ànábì sallallahu alaihi wasallam wọ́n ní sẹ́ni kọ̀ọ̀kan yìí ọba ìpín sàtọ́ fẹ́ lọ bára lé rẹ̀ sí àṣekọ̀ ọwọ́ àtọ́kí bisimilahi allahumma jannibna shaitan wa jannibi shaitana ma razaqtana. Ẹ̀rí wọ́n ní sọ́bí ebi àdúrà yẹn tọ́lọ́ ń bá kádàrá kọ́kọ́ jáde láti di oorun tí wọ́n sùn yẹn, àṣetáni ò ní fara ní ọmọ yẹn láéláé. Àwọn olùmọ́sọ pé ọmọ yẹn ò ní síwí.
Wọ́n ní ọmọ yìí ò ní pààrọ̀ ẹ̀sìn. Àti ẹ̀jẹ̀ lọ wo àwọn ọmọdé pààrọ̀ ẹ̀sìn jẹ́ wọ́n ṣàdúrà níjèló nígbà tí wọ́n fi dọ́dọ̀ yọ ọmọ yẹn. Ẹ̀rí nínú nǹkan tó fi yí pé iṣẹ́ àti gbọ́dọ̀ tó tóbi gbáà rí. Òun náà ní kíyàwó wáyọ̀ ní ọkọ rẹ̀. Ànábì sallallahu alaihi wasallam wọ́n fi ẹ̀gbẹ́ kí lọ kó ṣe ẹgbẹ́kẹ́gbẹ́ ni o. Wọ́n ní bóbìnrin bá kírun wákàtí márùn ẹ̀ ọdẹ gbà wẹ̀ oṣù Ramadan, ọwọ́ aṣọ abẹ́ rẹ̀, ó ti tẹ̀lé àti ọkọ rẹ̀. Wọ́n máa sọ fúrúfin obìnrin yẹn pé ẹnu ọ̀nà tó bá wù ú nínú ọ̀nà àlùjánnà bíi mẹ́jọ òun ni kò sọ̀ wọlé. Nínú ọ̀rọ̀ bíi ìdánilẹ́sọ̀ sọ́lá tó sọ, wọ́n ní obìnrin yòówù tó bá kú sínú ọkọ rẹ̀ sì kù sí yóò wà àlùjánnà Ọlọ́run. Aqulu qawli hadha astaghfirullaha li wa lakum wa lisa'il muslimin fi mashaariq al-ard wa magharibiha istaghfiruhu wa tubu ilayhi innahu huwal ghafurur rahim. Alhamdulillahi wahdahu wassalatu wassalam ala ma la nabiyya ba'da wa ba'd. Fattaqullaha ya ibadallah. Wa min aqwali wa af'ali waradat fiha ujurun 'azima. Nínú àwọn ọ̀rọ̀ àti ìṣe ẹgbẹ́ ládàá tó tóbi ọwọ́ àlórí ẹ̀ kábàlérò pé ń tẹ́ Ramadan ti lọ òṣìṣẹ́ àti lọ́rẹ́ mọ́. Òun náà ní ìmáa ṣe dáadáa sí àti bàbá àti ìmáa dá mọ̀lẹ́bí pọ̀. Ànábì sallallahu alaihi wasallam wọ́n ní ẹ̀rí ọdún ẹlẹ́dàá ńbẹ́ńbí kéèyàn rí ọdún òbí rẹ̀. Bákan náà nípa ìmáa dá mọ̀lẹ́bí pọ̀, òjijì Ọlọ́run sallallahu alaihi wasallam wọ́n ní ẹni yóò tó bá fẹ́ kí arísìkí òun pọ̀, tó sì fẹ́ Kẹ́mi òun gùn, kọ́ máa dá mọ̀lẹ́bí pọ̀. Àsógbò owó nìyẹn, ògbó àìtètè kú òun ní máa dá mọ̀lẹ́bí pọ̀ àti ògbó owó ẹ̀rí. Bákan náà nínú àwọn kẹwàá yòówù ní máa ṣe tọ́jú ọmọ òrukàn. Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam wọn lẹ́nu tí ń tọ́jú ọmọ òrukàn lálùjẹ́ náà lọ́ba wa pẹ̀lú òun ànábì sallallahu alaihi wasallam wọn lọ sọ̀kọ́lá wa nà ìka àárín àti ìka àkámẹ́là wípé ìyàtọ̀ tí ó kẹ́ wà láàárín èmi àti ẹ̀ òun lè kánná sọ̀ra ju ìka ìsábẹ̀là lọ. Bákan náà nínú ẹ̀dá ni kí wáyé dá Ànábì sallallahu alaihi wasallam wọn ní sẹ́yìn onígbàgbọ́ òdodo pẹ̀lú wà rere á dẹ̀ di ipò ẹni tí ń fi gbogbo ọ̀sẹ̀ rẹ̀ gbàwẹ̀ tí ń fi gbogbo òru rẹ̀ ti nẹ́fìlà. Ẹ̀rí Ànábì sallallahu alaihi wasallam Ọlọ́run fún yẹn ní ìgbọ́kànlé wípé yẹn sì máa ní odidi ilé kan tó ga jù lálùjánnà. Ta ló ń sọ wọ ẹni tí wàá rẹ̀ bá da. Bákan náà nínú rẹ̀ òun ní máa ṣiṣẹ́ dáadáa àbí kéèyàn máa ṣàánú àwọn èèyàn, kéèyàn láàánú àwọn èèyàn lójú. Ànábì sallallahu alaihi wasallam wọ́n lẹ́ni tọ́lọ̀ wọn bá àlejò aláma sì kẹ́ rẹ̀ nínú àwọn ẹrú rẹ̀ wọ́n lẹ́ni tí wọ́n máa ń sì kẹ́ àwọn èèyàn. Nípa bẹ́ẹ̀ ẹ ṣàánú àwọn ẹni tí ń bẹ lórílẹ̀, Ọlọ́run kan wà sọ́mẹ́nà ọ̀ṣàánú yìí. Nínú rẹ̀ òun tó o bá ń fẹ́ fúnra rẹ̀ máa fẹ́ fọmọ nìkejì rẹ̀, ẹ̀ṣẹ̀ rẹ̀ tóbi bọ̀. Bákan náà wọ́n lẹ́ni kéèyàn tún ní tìjú. Ànábì sallallahu alaihi wasallam wọ́n ní sẹ́yìn tìjú ní kì í mú nǹkan kan wájú rere lọ, àti pé tìjú ní nínú gbàgbọ́ lọ́wọ́. Nínú àwọn kan tó yẹ pé kí n ní ìtumọ̀ sáwa kódà lómi ní ọba kọlù lórí fóònù ẹ̀ kó gbé ẹ̀ lówó fún ìbá rẹ̀ ju kó ti Assalamu alaikum lọ. Ẹ̀ ló ẹ̀ ló wò níwọ̀n mùsùlùmí lọ́dún pé mùsùlùmí náà lẹ́ni tó pè ó yẹ kó lè sọ pé Assalamu alaikum. Nínú àwọn ọ̀sẹ̀ dáadáa tó ike ládàá rẹ̀ pọ̀ òun ni kéèyàn sílẹ̀ tètè sálámọ̀ sí yẹn kéèyàn bá ti rí yẹn. Wọ́n ní arákùnrin kan wá bá Nẹ́bí sallallahu alaihi wasallam wọ́n wá ní Assalamu alaikum gbólóhùn tó wí nìyẹn. Ànábì sallallahu alaihi wasallam sọ pé àṣùrù ìlàdá mẹ́wàá ní fẹ́fẹ́ nìyẹn lórí kó wí gbólóhùn Assalamu alaikum. Ó ti ẹ̀rú ẹlòmíì lójú wàhálà yìí sí àti dání ni ó rú ẹlòmíì lójú. Ó dẹ̀ ẹlòmíì mi lórí pàtàkì ara ẹ̀ ní tọmọ kékeré sí Assalamu alaikum ẹnu rí odò ibi lọ sálámù ọmọ sálámù alaikum yìí. Ọ tẹ̀ nílà ká yìí bàbá rẹ ó tó bẹ́ẹ̀ kọ́ máa ṣe sálámù alaikum sí mi. Ẹ̀rí wọ́n ní ẹni ẹ wí bẹ́ẹ̀ alùpùpù sàlámù sọ pé mẹ́wàá. Wọ́n lẹ́nu mi bá tún dé wọ́n bá sọ pé Assalamu alaikum wa rahmatullah. Ẹ̀rí òun fi kẹ́kọ̀ọ́ ẹ̀ alùpùpù sàlámù sọ yìí pé ìṣirò ládàá 20 ní bẹ́ẹ̀. Ẹlòmíì bá tún dé ìyẹn bá sọ pé Assalamu alaikum wa rahmatullah wa barakatuh.
Wọ́n lè wọ́n sáwọn sọ̀sálà ọ̀sán náà ní pé sálátù ní pé 30, ẹni pé 30 dáadáa òun ní bẹ́ fún bó ṣe ṣe yẹn. Bákan nínú táwọn yìí kà sí, òun náà ní ìbọn yẹn lọ́wọ́. Bí yẹn bá ti pàdé yẹn kí yẹn bọ́ lọ́wọ́. Ládé lẹ́yìn náà tóbi. Ẹ̀rí òjijì Ọlọ́run sallallahu alaihi wasallam, wọ́n ní kò sí mùsùlùmí méjì tí wọ́n á pàdé ara wọn tí wọ́n wá bá wọn. Ọlọ́run ọba àlejò ọládẹ́sì máa forí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n kó tó di pé wọ́n á túká mẹ́ subhanahu. Ẹ̀rí pélé yẹn lẹ ẹlẹ́mìí ò tó máa sá wọn ní kọ́tà ẹlòmíì lè nẹ̀ka sí yẹn ráì kó fi etí àwọn kó fi kẹ́ ṣe àrífín ẹgbẹ́ bí wọ́n kẹ́ lọ́ba aláwọ̀ àjọ máa ní nígbà bó ti àánú ẹ̀sẹ̀ wọn lè kọ́wé ẹ̀mọ́ rẹ̀ ní àpò etí ibi kẹ́lẹ́ rẹ̀ láti wò ní ọ̀rá pé ẹ̀sìn wo ládàá tó wà bẹ́ẹ̀. Bákan náà kí yẹn dá àbùkù ọmọ ọ̀yá rẹ̀ wọ́n fẹ́ ba pàṣípàṣí rẹ̀ jẹ́ kí yẹn ọba wá wa wí fún. Kí ó sì lè yá ẹ̀gbọ́n yé ni o. Bóyá kò sì rí yé ni oníkò kí àbíkí la àkànjẹ́ má kí ọ nínú rí ọ ó lè má rí ọ dáadáa. Ẹ̀ẹ́dì àbí wọ́n fẹ́ máa bàá jẹ́ níbì kan kí yẹn tún ṣe. Ànábì sallallahu alaihi wasallam ó ní ẹni yòówù tó bí gbé láì fi ọmọlúwàbí ọmọ ìyá rẹ̀ tí wọ́n fẹ́ máa kọ́ tí wọ́n fẹ́ máa kẹnu bọ̀. Wọ́n wá dá wọn padà lórí ẹ̀gbẹ́ má ṣe bẹ́ẹ̀ mọ́. Ọlọ́wọ́ ọba àlekẹ́ọ́lá ó sì máa gbé ojú rẹ̀ jìnnà sí lọ́jọ́ bí ndàlọ́ ẹ̀yà wọn ó fi ẹgbẹ́ kò tẹ̀ níwọ̀. Nínú àwọn kẹta òye kà sí tí ládàá tó tóbi wà lórí ẹ̀. Òun ní nífẹ̀ẹ́ àwọn ẹni rẹ̀ kéèyàn máa jókòó sí wọn. Lọ́rùn sọ̀sọ́lá sọ yìí pé àní ìwọ ò kọ́ máa wà pẹ̀lẹ́ni tó bá nífẹ̀ẹ́ pẹ̀lú sí. Ẹni tó bá fẹ́rẹ̀ wá wà pẹ̀lú ẹ̀. Ìbáṣọ fáwọn fẹ́rẹ̀ ànẹ́bì Ọlọ́run kó sì tẹ̀lé rẹ̀ rọrùn fún wa. Bí ọ̀dẹ wa ti fi tó yẹn ẹ wà tìgbà tá ànẹ́bì ti lọ ìyẹn sì máa wà pẹ̀lú ẹ̀ níjọ́ gbẹ̀dà kẹyà rẹ̀. Ẹ̀rí àfàwọ̀ Anas bin Malik radiyallahu ta'ala anhu wọ́n ní kò sí àdíìsì tó dùn àwọn sàábí nínú tó rọ̀rọ̀ sí adébẹ̀yìn. Ẹ̀rí bákan náà lọ àwọn kẹta wòye kàṣí òní bí táwọn bá fẹ́rẹ̀ ara wa ká fẹ́rẹ̀ ara wa torí tọ́lọ́hùn á ti fẹ́ ara wa torí tọ́lọ́hùn kọ́ bá jẹ́ torí kẹ̀kẹ́ ẹ bá jẹ́ àgbàgbé o. Nínú àwọn ẹni méje tí wọ́n dẹ̀ sì máa wà nínú bòjì Ọlọ́run lọ́jọ́ tí ò ní sí bòjì ká àbí bòjì Ọlọ́run ọba subhanahu wa ta'ala ní pẹ́pẹ́ o, àwọn tó fẹ́ràn ara wọn nítorí Ọlọ́run ọba. Ẹ̀rí wọ́n lọ́wọ́ ọba àlekẹ́ Ọlọ́run sọ yìí pé àwọn tí wọ́n fẹ́ràn ara wọn nípa títóbi èmi Ọlọ́run ọba. Àwọn yẹn dẹ̀ sì máa ní pékélé ní irun tó ń pè ní mímbàrí ìmọ́lẹ̀ wọn ò fi ṣe. Kódà àwọn àtẹ́bí Ọlọ́run bá dúró wọn níjọ́ gbé dàgbà níbi tí wọ́n á pàtàkì dé. Torí kí ni o? Wọ́n fẹ́ràn ara wọn nípa títóbi Ọlọ́run ọba sùhánà kì í ṣe torí nǹkan kan. Kódà ọdún kúkú jẹ́ ní wájú wọn. Bákan náà ìmáa ṣàdúrà fún mùsùlùmí nígbà tí ò bá sí mbẹ, tí ò sí mbẹ yàtọ̀ sí ìdáwà ń ṣe lọ́dọ̀ wa ẹ̀fún wa ló ká ṣàdúrà fún yín. Wọ́n bá fowó lẹ̀ báyìí ẹlòmíín bẹ́ẹ̀ bí ti ń ṣàdúrà láàárín bí 30 ṣẹ́jú wákàtí kan torí wẹ̀ sí fún rẹ̀. Ọlọ́wọ́ sọ níbi gbígbé gbogbo ẹ̀ lẹ́bàá yọ padà fún pépè sí ọ ní rí jẹ. À ebi yóò rí jẹ. Ngbọ wí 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 ọ̀sán fẹ́ kí inú rẹ̀ ó dùn yìí pé owó tó fún mi àní ń ṣe àdúrà yẹn tí ó kẹlẹ̀ dáadáa. Ẹ̀rí kí yẹn ṣàdúrà fọmọnìyàn tó jẹ́ mùsùlùmí nígbà tí èèyàn orí àdúrà tí máa ń gbà ní o. Torí màláìkà kẹ́mbẹ́ ìṣẹ́tọ́lọ́wọ́ ọba àlejò ọlá gbé fóun òní pé bí yẹn bí ti ṣàdúrà fọmọ ọ̀ya rẹ̀ tí ò sí ń bẹ̀ ohun tó wọ́n fẹ́ máa sọ ní tiẹ̀ náà ní wípé áàmì àdúrà tó ṣe ọlọ́wọ́ ọgbà wọ̀lẹ́kà bíi mísìlì déédéé irú dáadáa tó fẹ́ fún yẹn ọmọ ajẹ́ tiẹ̀ náà. Irú nǹkan máa ń sọ̀rọ̀ wípé ọlọ́wọ́ máa sọ wọn lágbájá síbi ẹ̀sọ́ mẹ́ ẹlòmíràn sọ pé àtàwọn alẹ́ kí ni gbogbo wàhálà rẹ̀? Wọ́n sábì ẹ̀ sàmì sí. Tọ́ba ti lè sàmì sí báyìí aláà ìsọ ọlọ́wọ́ bá dẹ̀ sọ̀rọ̀ ajẹ́ tiẹ̀. Torí mọ̀lẹ́kà yẹn ò gbàgbé iṣẹ́ tọ́lọ́wọ́ bá bẹ̀rẹ̀ ẹ̀mọ̀ kọ́lọ́wọ́ bá ti ó ti múrò yìí wá pé àwọn ènìyàn la ya'suna Allaha ma amarahum wa yaf'aluna ma yu'marun. Àtẹ́tọ́lọ́wọ́ ti pa oúnjẹ ní pé iṣẹ́ tiẹ̀ tọ́ máa ṣe. Kẹ́nìkan bá tún ṣàdúrà fún ẹ̀wọ́n sábà sàmì sí. O sì máa sọ yìí pé á rí bẹ́ẹ̀ fún wọn náà. Ẹ rí bákan náà ìmáa wá foríjì fáwọn onígbàgbọ́ òdodo lọ́kùnrin àti lóbìnrin. Tí yẹn bá ṣe bẹ́ẹ̀ Ọlọ́run sì máa kọ dáadáa fún yẹn pẹ̀lú kọ̀ọ̀kan náà yẹn tí yẹn wá foríjì fún. Nínú kẹta wo yẹn tó kà sí òun ni pé ká rí gbòǹgbò àdígbò àbẹ́kù àbí ohun tó lè ṣe yẹn ní sùtá lójú ọ̀nà ká mú kú. Eléyìí nínú àwọn ọ̀sẹ̀ tó yẹ pé iṣẹ́ kékeré ni kò lè gba yẹn lásìkò púpọ̀. Ṣùgbọ́n àti káàdì jẹ́ ọ lè wà lórí ọ̀kadà fún ìgbà tí màá fi sọ̀kalẹ̀ yìí tí mo ní tó débi tí ń lọ. Ọ kẹ̀kẹ́ fi mú gbòǹgbò lọ́nà. Ẹ sì wá wọ ọlọ́wọ́ bá subhanahu wa ta'ala ìyẹn lè fi kíní yẹn lẹ̀. Ọlọ́run sì lè sọ ìgò ní àbí sùtá yẹn fún yẹn títí dìgbà tó fi padà fi yẹn létí. Irú ẹ̀ máa ń tilẹ̀ dáadáa.
Àìwá níyì yẹn gbẹ̀lẹ́gbẹ̀ bí ẹ̀ náà ti kọjá jọ́ nìyẹn ọkọjá kò ní sí wàhálà jẹ. Ìgbà tí ọba wa padà yá bá èyẹ kẹ̀kẹ́ náà ní ọ̀padà wa sọ gẹ́gẹ́. Ẹ̀rí torí bí Ànábì sallallahu alaihi wasallam ó ní èmi òjíṣẹ́ ọlọ́wọ́ bá mo sì rí arákùnrin kan bí sì ń ṣe bó ṣe wù ní àlùjànnà báyìí tí ń yí ipò kọ́ bá bọ́ sẹ́gbẹ̀ẹ́ yàrá tó bọ́ sẹ́gbẹ̀ẹ́ torí kí ni o torí kí kan tó bá gé ni ó gé kó lójú ọ̀nà wọ́n fẹ́ máa kó sùn sábàwọn èèyàn ń bá lọ ọmọ kó lọ́nà. Ẹ̀rí bákan náà ló kàkà wòye ká ìlàdá wà lórí ẹ̀. Àwọn sọ̀sọ́ la sọ yìí pé àní mò ń fún ní àgbìyèlé gbígbó tó ń máa rí odidi ilé kan láàárín àlùjánnà ẹnì yóò tó bá pa fàǹfà sí àsìkò yẹn kí mùsùlùmí máa ṣe fàǹfà àríyànjiyàn. Àfàjùlọ tó bá ti rẹ́ nìkan tó ti tẹ̀sẹ̀ ní gbòdòdó bọ́ orí ogún bọ́ ọgbọ̀n yóò ti wo orí ogún òun ọ̀kẹ́ ń darẹ̀ láàmú lábẹ́ má ìtọ́jú òbí sẹ́ra báwo lè dánú. Àbí kó lè kó ọ̀nà ẹ̀ lọ́ọ́ máa yọ alágídí àníkèdè yìí náà ni ọ́ sáré lẹ̀. Ẹ̀rí àlùkò sọ́lá ni mò ń fi lọ́kẹ̀ balẹ̀ kó tó máa ní odidi ilé kan láàárín àlùjánnà ẹni yóò tọ́ bá pa pàǹpà tí kódà bọ́jà sí kò tọ́ ní sọ. Àní yóò tún ní àlùjánnà ẹni yóò tọ́ bá pa irọ́ sí kódà bí ń sáwàdà. Ẹlòmíì máa ń fi irọ́ sáwàdà ń sùn. Irú ẹ̀ làwọn òkú tẹ́ máa ń àwọn eléré orí ìtàgé ẹ lè máa parọ́. Eléré orí ìtàgé ọ̀dà o. Wọn náà wọ́n pé tí wọn náà rí ìdìní ẹ̀ ọ̀ wá rí nǹkan mi lọ́kọ́ ní sùkú jura nìyẹn lọ. Ìfẹ́ irọ́ ni àwọn akẹ́ máa fi rọ́ sáwẹ́wà ni. Ẹ̀rẹ́ àwọn sọ̀sọ́lá ẹni wọ́n bá parọ́ sí kódà bí ń sáwàdà òun fẹ́ ni ẹlọ́kẹ̀ balẹ̀ tó di ilé lọ́dẹ̀ sì máa ní lálùjẹ́ náà. Ẹ̀rí nínú àwọn dáadáa tí ládàá rẹ tóbi òun ni máa gbé bínú mi. Ànábì sallallahu alaihi wasallam sọ pé ẹni tí bínú bá ń bẹ lára rẹ̀ tó sì lágbára àti lò ọwọ́ apá ìbínú yẹn kò bínú mọ́. Ó lè fa ẹni yẹn ya, ó lè ṣe é tìbá lásìkò kò sì padà sí bẹ́ẹ̀ fún mọ́. Ó lè jẹ́ ìyàwó ẹ̀, ó lè jẹ́ ọmọ ẹ̀, ó lè jẹ́ nìkan tó kéré sí. Wọ́n lọ́wọ́ ọba àlejò ọlá máa pe ẹni yẹn jọ̀ gbìnà lọ́kẹ́yàmọ̀ nítorí gbogbo ayé. Ọlọ́wọ́ wa sá alẹ́ sá nínú àwọn ọmọbìnrin ẹlẹ́yin tó kẹ́sì ìwọ lọ́fẹ́ ń bẹ̀ fún mi ìtọ́ bá wù. Ẹ̀rí bákan náà kí wọ́n máa sọ̀rọ̀ nípa ìyẹn dàpọ̀ ẹja sí dáadáa kó tó di pákó láyé ká sí dáadáa tí wọ́n fi lè sọ dáadáa ń pa wa. Wọ́n lànà sọ̀sọ́lá ń kọjá lára jẹ̀nẹ́sà kan, wọ́n wí dáadáa nípa rẹ̀, àwọn sọ̀sọ́lá sọ pé wọ́n jẹ́ bàtì. Wọ́n tún kọjá lára jẹ̀nẹ́sà mi òkú mi, wọ́n sọ àìdá nípa rẹ̀, àwọn sọ̀sọ́lá sọ pé wọ́n jẹ́ bàtì. Wọ́n á ní kí ni sọ níbẹ̀? Ẹ̀ tó ń sọ dáadáa nípa ẹ̀yẹn dandan ni kó wà lùjẹ́ náà, ẹ̀ tó ń sọ láburú nípa rẹ̀ yẹn dandan ni kírúfẹ́ níbẹ̀ ọ̀wọ́ náà. Tọ́lẹ̀ yìí náà nìyí o, antum shuhada Allahi fil ard, ẹ̀yin ni olùsẹ̀rí ọlọ́wọ́ ọba lórílẹ̀. Bákan náà nínú àwọn ọ̀sẹ̀ tó ti fi ládàá rẹ̀ tóbi, òun náà ní kéèyàn máa gbé bànújẹ́ kó fún mọ́mí ní ẹnìkan wá bá yẹn sí àti òbí wà ń dún ọ náà nìyẹn, ọyà ọmọ ò bá wọlé bá mú kiri báyìí wá. Ẹ̀rí àbẹ́ sọ́dẹ̀ wà nínú ìṣòro kéèyàn ti rọrùn. Ẹ̀rí àyẹ̀bẹ̀ kọ́ ẹni yẹn ń fáàbù kéèyàn bò láti rí kéèyàn tó máa wọlé mọ́. Ànábì sallallahu alaihi wasallam ó ní ẹni yóò tọ́ bí gbé ìbànújẹ́ kan kúò nínú ìbànújẹ́ ayé yìí kúò fún nígbà gbọdọdọ. Ọlọ́run tẹ̀sí máa gbé ìbànújẹ́ odidi kan kúò fún un nínú àwọn ìbànújẹ́ tí máa ń bẹ́jọ́ gbé dàlùkìyàmẹ́. Ẹni ọba sì rọrùn fẹ́ni tí ṣòro mú láyé ń bíbà yìí, Ọlọ́run tẹ̀sí máa sì rọrùn fún un náà láyé bíbà yìí àti lọ́run. Ẹni ọba wà bò mùsùlùmí láti rí, Ọlọ́run máa bò náà láti rí láyé àti lọ́run. Ọ̀dọ̀ òde bẹ́ẹ̀ bí yẹn bá rí tó ṣe ìyapa má wí má wí. Àbí àbọ̀ Ọlọ́run ọba lọ́wọ́ ọkẹ́ bí ká mọ́ bí tí ń ṣe palapàla mọ́ bí báyìí kò nídìí kan sọ́nà. Kí ni àpàdé ta fẹ́ nínú? Ní ìsìn àwọn àtọ́ fẹ́ sọ fún yìí tọ́ba yìí fẹ́ kéèsì níyàwó ẹ dákun sáà ní ọ̀rẹ́ rẹ̀ fẹ́ lọ́wọ́ adáàbìfà kò sí kẹ̀kẹ́ làbẹ́ sí. Lórílẹ̀‐èdè wa ń sùn kí lágbèrè lórílẹ̀‐èdè wa òun ni kótó yẹn ó kéjú àbí kí wọ́n bá ipa lára rẹ̀ nígbà tí yẹn bá ti palapàla. Ṣùgbọ́n kìnìún ò kéjú wọn ò bá pa lára rẹ̀ ọ̀nà ọ̀fẹ́jọ́ sùn ọwọlé wọjọ jáde ni. So ìságbèrè ní orílẹ̀-èdè wa. So ẹni tó wá ságbèrè pé kí wọ́n kẹ̀ ká mú báyìí tí sọ ọba ọba sọ fáwọn àyókù yẹn kí láǹfààní lọ́wọ́ àmẹ́ ẹni yẹn wà lábẹ́ àpò ọlọ́ bákan pé má ṣerú nǹkan báyìí kan kò dáa. Lóòótọ́ kò sí jìyà tó rí láàárín bíbá ìtorí wọn ò lò fí ẹ̀sìn lórílẹ̀ Nàìjíríà. Ṣùgbọ́n pàtì inú ọlọ́wọ́ bò tó sí. Abẹ́ àbọ̀ Ọlọ́run lẹ́nu yẹn wa. Bó bá jẹ́ tó ti níyàwó ẹ̀wẹ̀ Bọ́ọ̀ bá lọ wí káàkiri kò má ń pàdé kẹ̀kẹ́ wa. Tọ́lá àtúbẹ̀ ká lọ bá lẹ̀ ló kò pa. Nígbà tá a lọ kéèsì. Gbogbo eléyìí àgbọ̀ yìí bẹ́ẹ̀. Kíkẹ́ ni yóò tọ́ bá bo mùsùlùmí láti rí bẹ́ẹ̀ náà ni bíbá àtìrí ní yẹn fẹ́ orí yóò ká tó ti bí ya. Nǹkan fẹ́ há o ti dójú ọ̀gbágadè. Ìyẹn wá dé kí ẹ ti bò yẹn láti rí. Ọlọ́wọ́ bá ti máa fọ ẹni yẹn náà láti rí láyé àti lọ́run. Ayẹ̀rí. Bákan náà, ẹni tó bá já sí pọ́ọ̀rù ní agbìyẹlé rẹ̀ tó ń tọ̀ wọ́n sì máa rọrọ̀ lẹ́nu. Gbogbo alábọ̀yẹ ọlọ́wọ́ ó jẹ ọjọ́. Ọlọ́wọ́ wa padà fún tọ̀hún láyé. Kódà òun kẹrin ọmọ àgbà fún òun nídìí rẹ̀. Ẹ̀rí. Bákan náà, nínú àwọn nǹkan tó lè fa ẹ̀ṣẹ̀ tó tóbi fún yẹn àti mẹ́nubà díẹ̀, òun ni kéèyàn máa ṣe dọ́gba, kéèyàn lo àsìkò ewé dáadáa. Bákan náà Kẹ́mi yẹn máa rọ̀ mọ́ mọ́sálásí. Ẹ má jà gbàgbé hadithi àwọn ẹni méje táwọn sọ̀sọ́lá sọ pé wọ́n á wà ní abẹ́ bòjì Ọlọ́run lọ́jọ́ tí ò ní sí bòjì kan àbí bòjì Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Ẹni tó jẹ́ alákòóso tí ń ṣe dọ́gba, ẹni àkọ́kọ́ nìyẹn. Ẹni kejì òun ni ọ̀dọ́ òyìnbó dàgbà lórí ìmọ̀ àtijọ́ fọlọ́. Ẹnì kẹta òun lẹ́tọ́ ti fẹ́ mi rẹ̀ sáà ń so pọ̀ mọ́ mọ́sálásí gbogbo ìgbà ni. Bá a ti ń kí jùmọ̀ yìí yóò sì tún máa wà lẹ́yìn ẹ̀mí gbòòlà lásán ó tó náà. Ẹ̀rí ẹni tó tún tẹ̀lé tọ́jú ẹnì kẹrin òun làwọn ẹni méjì tó fẹ́ra wọn pa tọ́lọ́wọ́n dẹ̀ kójọ lórí ẹ̀ gba wọn ó tún ká nípa tọ́lọ́wọ́n ọba náà. Ẹnì karùn òun lẹ́nu tó ṣe yí pé obìnrin tó rẹwà tó ní dúkìá ó pè é ní gbòǹkẹ́lẹ́ pé kó àbò ṣèṣekúṣe, wọ́n dẹ̀ sọ fún òun bẹ̀rù ọlọ́wọ́ ọba ó fi lẹ̀. Ẹ̀ wá rí ẹnì kẹfà ẹnì káwọn fẹ́ yìí tóbi láàánú ọ̀rọ̀rùn láti rí bẹ́ẹ̀ ni bó ti jágbé ẹni tí ó jìyà náà á ti wàhálà kó tó rí àjẹ. Ẹ̀ rí bákan náà ẹnì kẹfà òun lẹ́nu tó ṣe yí pé ọwọ́ rẹ̀ ọ̀tún ṣe sádàkà, ọwọ́ òsì òsì mọ́ ohun tọ́tún náà ibi tó pa amọ́dé. Bẹ́ẹ̀ ni àti kò padà rí ojú ọ̀jẹ̀ gbogbo súlẹ̀ yẹn mí náà mọ̀ pọ̀ súlẹ̀ àgbẹ̀ tó òní yìí náà ó súnmọ́ bí sẹ́ńbọ̀ ọ̀dì bọ́yá ọ̀rọ̀ ohun tí ọ̀jẹ̀ náà ní sún bá bọ̀ wá. Irú eléyìí a gbọ́dọ̀ sọ̀rọ̀. Ẹ̀rẹ́ ní keje òun lẹ́nu tó ti kọ́ rẹ́ sí Ọlọ́run lóhùn nìkan bó ti bẹ̀rẹ̀ sí ní dami lójú nìyẹn. Bákan náà atúbọ̀dọ̀ torí mọ́ ìmáa wá foríjì Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Ànábì sallallahu alaihi wasallam wọn ni ẹni yóò tó bá tẹra mọ́ ìmáa wá foríjì ọlọ́gbogbo nǹkan tó dẹ̀ fún náà lámọ̀ rẹ̀ arọ́ ní àbáyọ. Gbogbo ohun tí ń jẹ́ bànújẹ́ ẹ yóò kúrò. Ọlọ́run tẹ̀sí máa pèsè àdìsíkì fún lọ́nà tí ò lérò. Ẹ̀rí kélé ìdílé dọ̀rọ̀ lọ tó sọ fún tọ́lá yìí. Àní wọ́n lọ sákẹ́ ńlá àwọn ẹni ìṣáájú, ẹnìkan ló wọ̀ ọ̀rọ̀ ọmọ bí. Wọ́n ní máa lọ wá foríjì Ọlọ́run. À ìyẹn ní ẹ wá o. Wọ́n ní ọ̀rọ̀ ọmọ bí ẹni máa lọ wá foríjì Ọlọ́run níbẹ̀ ni. Ọ̀rọ̀ Ọlọ́run ọba subhanahu wa ta'ala tó sọ fún lóòfin kan. Ìgbà nàbí láyé lóòfin alayhi salatu wassalam faqultu astaghfiru rabbakum innahu kana ghaffara. Ọmọ ní kẹ́ wá foríjì ẹlẹ́dàá yìí. Ọlọ́run bá nìyí aláforíjì. Tọ́ba ti foríjì yìí fẹ́ yursilis samaa alaykum midrara. Sẹ́mi ọ̀rọ̀ jọ alábàárìkà fún yín. Wa yumdidkum bi amwalin wa banin. Kódà ọlọ́wọ́ bó ní kí dúkìá yín pọ̀, ọmọ yín lẹ́sìn máa pọ̀. Wa yaj'al lakum jannati wa yaj'al lakum anhara. Ẹ ọkọ̀ yóò ti jáde dáadáa. Àti gbogbo èyí tí ń ṣẹlẹ̀ nígbà òjò tó rọ̀ ní ti ń túrọ̀ àrò òjì aláyẹ̀ ẹ̀sẹ̀ ni. A gbọ́dọ̀ wá foríjì ọlọ́wọ́ ọba subhanahu wa ta'ala. Àǹbí ọlọ́wọ́ ọba subhanahu wa ta'ala. Allahumma yassir wa la tu'assir alayna wa amin wa la tukhawwifna wa najjina wa la tuhlikna ya rabbal alamin ya arhamar rahimin. Ọlọ́run sákòóso ìdẹ́kun fún wa. Gba àwọn ṣẹ́ olóore táwọn wí láti bí ọ̀sẹ̀ tó lọ títí dòní sákòjẹ́ ọ̀rọ̀ wa lọ́rùn. Ọlọ́run ṣe rọrùn fún wa láyé wa nígbà sákò má jẹ́ àwọn sọ̀rọ̀ ṣe rọrùn fún wa kí ìjọsìn rẹ kó fi lè rọ̀ wá lọ́rùn. Ọlọ́run wá fi wá lọ́kàn balẹ̀. Ọlọ́run dákun làwa ń lò fáyín kékeré. Àtẹni olówó ń lò wa, àtẹni olówó ọ̀sẹ̀ tọ́kẹ̀ rẹ̀ balẹ̀ mọ́. Lọ́tún lọ́sì ni wọ́n ti ń já sọ́ọ̀bù, wọ́n fọ́lé, wọ́n wá ń tò. Subhanahu wa ta'ala, subhanallah. Ẹ̀rí gbé yẹn lágbára. Kò sí fọ́kẹ̀balẹ̀ lórílẹ̀‐èdè. Ọlọ́dàkùn tó wá lọ́kẹ̀balẹ̀ o. Má jẹ́ àmọ̀ payà o. Ọlọ́dàkùn là wá pẹ̀lú àwọn ẹni tó ńlá. Ọlọ́dàkùn má jẹ́ àparẹ́ pẹ̀lú àwọn ẹni tó ń parun. Ọlọ́dàkùn ṣàtìlẹ́yìn fún wa. Ọlọ́dàkùn ṣàtìlẹ́yìn fún wa lórí gbogbo alámọ̀rí wa gbogbo. Ọlọ́dàkùn ṣàpọ́nlé wa, má yẹpẹrẹ wa o. Gbogbo àwa tá a gbà fà tá a ń sin lọ́wọ́ ọba, Ọlọ́run àdéhùn tí ó dé bá wa tí ó ju wa gbàgbọ́ lọ, Ọlọ́run dákun ṣe sùúrù. Ọlọ́run dákun ṣàtìlẹ́yìn fún wa, má dojú tì wá o. Ọlọ́run dákun yọ́nú sí wa o.
Ọlọ́run má bínú sí wa o. Gbogbo àwọn nǹkan tó wá ṣe nídẹ̀ra fún wa, Ọlọ́run dákun má fi dá wa lára o. Gbogbo ohun tó ṣe nídẹ̀ra fún wa nínú dúkìá ni, nínú ọmọ ni, Ọlọ́run dákun má fi dá wa lára o. Ọlọ́run wá sí kẹ́ wa, dákun má jẹ wá yà o. Ọlọ́run dákun sí kẹ́ wa, Ọlọ́run má jẹ wá yà o. Wá fi sọ ọ̀rẹ́ sọ wa kó sì dáàbò ẹ̀ bọ̀ wá. Ọlọ́run má fi wá lẹ̀ láàárín kásẹ̀jú kápádé. Ọlọ́run jẹ́ dúkìá wọn pọ̀, jọmọ wọn pọ̀, kọ́ wá fi kòkò sí fún wa. Ọlọ́run tó gba àwọn ẹni tí ò tí mọ̀nà tí wọ́n mọ̀nà, àwọn bá ń wò pa wà lórí Islam àti sunna, Ọlọ́run dákun má jẹ́ ká máa padà sí ìlú. Ọlọ́run dákun jẹ́ àpẹ́ lórí ẹ̀sìn rẹ̀. Ibadallah, inna Allaha wa malaikatahu yusalluna ala nabi, ya ayyuhal ladhina amanu sallu alayhi wa sallimu taslima. Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidun majid. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. قوموا إلى صلاتكم رحمكم الله تعالى.